Igbó Olódùmarè náà ni là ń wọ̀ lọ yìí. Bàbá wa tí wọ́n jẹ́ ọmọ onílẹ̀ nínú ìlú Igbó Olódùmarè yìí, àwọn náà ni wọ́n mú wa lọ yìí. Wọ́n bá wa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa tí Igbó Olódùmarè yìí ní tó dálé lórí. Kìí ṣe ibi tó jẹ́ pé èèyàn kankan lè déédéé wọbẹ̀ yìí. Ẹ rí i pé tẹ́ bá ń wò lọ́ọ̀kan lọ́ọ̀kan gan, ẹ rí i pé wọ́n ti ṣe lẹ̀kùn síbi bẹ̀. Torí pé ẹlòmíì tó bá lo gírímọ́kà ìpè òwe jẹ́ kí n wọbẹ̀, irú ẹni bẹ́ẹ̀ rí, Ọlọ́run má jẹ́ ká fi ṣàwátì ni o. Inú Igbó Olódùmarè náà ni ìlà wà yìí. Ẹni tó mọ̀nà là ń tẹ̀lé, wọ́n ní á dúró.
Ẹ káàbọ̀ sí Igbó Olódùmarè lẹ́ẹ̀kan sí. Gẹ́gẹ́ bí a ti ṣe ṣàlàyé àti wípé ibi tá a bá dáni sí, ibẹ̀ náà là á fàbọ̀ sí. Tí a bá rí wípé a tẹ̀síwájú ní àti ìdí Ògún lẹ́ẹ̀kan, òun ló jẹ́ ká tún bẹ̀rẹ̀ ìrìn àjò wa. Àti bẹ̀rẹ̀ ìrìn àjò náà, àtúnbàdé Òkè Láńgbòdo. Ní báyìí àti dé ẹnu ọ̀nà Òkè Láńgbòdo, a fẹ́ ṣetán ká kanlẹ̀kùn ká wọlé sí púpọ̀.
Ẹ ṣé pọ̀ bàbá. Ẹ yà wọ́n ní ẹni mọ̀nà là á tẹ̀lé, a gbúdọ̀ bẹ́ẹ̀. Wọ́n lẹ́ni mọ̀nà là á tẹ̀lé.
Ẹ ká lọ.
Mo kalẹ̀kùn kókókó. Òkè Láńgbòdo nù. Ibẹ̀ la wà yìí. Kábíyèsí Elédùmarè. Kábíyèsí. Òkè Láńgbòdo. Allah